Àṣírí bàbá Abigail tó fi ọmọ rẹ̀ ọmọ ọdún 6 ṣoògùn owó mà ti tú báyìí o. Pẹ̀lú bọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe le koko bó ojú ẹja, tọrọ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ò tẹ̀ bá ní ṣọ̀rẹ́ rárá tó le ju koko mọ́ ni. Ó mà ti sún Ọ̀gbẹ́ni Stanley ló ti sún sí nǹkan bú láti ṣe báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ni wọ́n ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá ọ̀dọ́mọkùnrin kan ò tí orúkọ rẹ̀ ń jẹ́ Stanley, èyí tó pa ọmọ bíbí inú rẹ̀ ọmọ ọdún 6 láti lè fi ṣoògùn owó fi sọ̀rọ̀. Kété tí àṣírí ọ̀hún náà tú ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ò ní abúlé Àgbáò ní ìjọba ìbílẹ̀ Àríwá Ughelli ní ìpínlẹ̀ Delta ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta torúkọ rẹ̀ ń jẹ́ Bright Edafe, nínú àtẹ̀jáde tó fi léde ló sọ wípé ọ̀dọ́mọbìnrin kékeré kan èyí tó orúkọ rẹ̀ ń jẹ́ Abigail ní bàbá rẹ̀ máa ti yọ àwọn ẹ̀yà ara rẹ̀ o láti lè fi ṣoògùn owó. Yàtọ̀ sí òwe Yorùbá tó sọ wípé àjùmọ̀bí ò kan tàánú ẹni Ọlọ́run bá rán sí ni ní ṣe ni lóore, àjùmọ̀bí ò kan ti kọ́ máa pa ni o. Ẹni èṣù bá fẹ́ yálò báyìí ní kélédùmarè kó tètè taari wọn kúrò lọ́dọ̀ wa. Nígbà tí bàbá tó sì wo ṣùṣùn tó fi ọmọ ọdún 6 tó jẹ́ ọmọ rẹ̀ obìnrin tó bí tó sì fi ṣoògùn owó tí ò ro tọjọ́ ọ̀la mọ́tọmọ òun náà lára tí òun tọmọ òun tó máa dà lórí òkè pẹ̀. Ní kété tí ọ̀gbẹ́ni Stanley tó ti fi ọmọ rẹ̀ obìnrin tó ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ tó sì ti yọ àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan lágọ̀ọ́ ara rẹ̀ tó sì rí wípé àṣírí tú wípé wọ́n ti rí àwọn òkú ara ọmọdébìnrin tó kù yìí ní gbangba. Kójó má rí bí gbogbo ara lògùn ẹ̀ ìgbé àfẹ́wé ó kó àwa wọn bẹ̀. Òun náà ni Stanley ló bá na pápá bora o. Ní kété tó na pápá bora tán, òun náà ni àṣírí bàbá Abigail ló tú sí ọwọ́ àbúrò rẹ̀ tí yóò tí ì lè ju ọmọ 20 ọdún lọ. Nígbà tí àbúrò rẹ̀ tí yóò tí ì lè ju ọmọ 20 ọdún lọ, ẹ jọ̀ọ́ ṣé bàbá Abigail fúnra rẹ̀ ṣáàṣì ju ọmọ 30 ọdún lọ? Ọmọ 30 ọdún tó ti tètè bímọ ní ọjọ́ ayé rẹ̀ tó wá wo ọmọ ọdún 6 yìí sùnsùnsùn tí ó sì róore kan ọmọdébìnrin yìí tó sì gbé e láti lọ́ọ́ fi ṣoògùn owó. Ní kété tí àbúrò bàbá Abigail torí wàhálà abẹ tí ẹ̀gbọ́n òun wù sí ọmọ rẹ̀ yìí tí wọ́n sì ti rí ara ọmọdébìnrin tó kù yìí, kété ọ̀hún náà ló fi tó àwọn ọlọ́pàá létí ìwà láabi tí bàbá Abigail wù láti fi ọmọ rẹ̀ ṣẹ́ṣó. Bẹ́ẹ̀ sì rèé, eléyìí ò fọmọ ṣẹ́ṣó o, ṣùgbọ́n wọ́n wá gbọ́mọ sọ́dọ̀ rẹ̀, òun jẹ́ gẹ́gẹ́ bí alágbàtọ́ àlùpàmọ́kù bí ìgbà tí èèyàn bá máa fìyà jẹ lẹ́wọ̀n. Òun náà ni arábìnrin Tèmítọ́pẹ́ ló ń fi ayé ọmọ yìí ṣe o. Ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lèyí ti ṣẹlẹ̀ ní agbègbè iléeṣẹ́ àwo èyí tó súnmọ́ ìtòsí Ọbádá nílùú Abẹ́òkúta. Owó tí ò tó 1,000 náírà tí wọ́n pè ní ₦650 àti àwọn tíì pẹ̀lú àwọn bisikí tí àwọn ọmọdé máa ń jẹ òun lọ́mọdún 12 yìí ni wọ́n sọ wípé ó jí o, tó fi mú kí Tèmítọ́pẹ́ alágbàtọ́ rẹ̀ tó fi lù ú títí débi wípé ó tún gbé igi tí wọ́n fi ń dáná ní àwọn igi ìdáná tó sì ti bọ̀ ní àwọn ojú ara ọmọdébìnrin yìí. Ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ fún ọmọdé yìí tó fi mú kí àwọn ará àdúgbò ọ̀hún tí wọ́n lọ fi tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Ọ̀bádá nílùú Abẹ́òkúta tí wọ́n fi tó wọn létí o. Ní kété tí àwọn ọlọ́pàá tí wọ́n tètè gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìdáàbòbò aráàlú eléyìí tí wọ́n ṣe ní agbègbè ọ̀hún náà, tí wọ́n sì mú ọmọ náà ni wọ́n rí wípé ọmọ yìí kì í ṣẹ̀ṣẹ̀ ń jìyà lọ́wọ́ arábìnrin Tèmítọ́pẹ́. Ní kété tí wọ́n sì mú ọmọ náà ni wọ́n gbé lọ síbi tí wọ́n ti ń ṣe ìtọ́jú àwọn ọmọ kéékèèké ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ tí wá bá Tèmítọ́pẹ́ tó jẹ́ alágbàtọ́ rẹ̀ tó sì ti ń ṣẹ́jú pàkópàkó lágọ̀ọ́ àwọn ọlọ́pàá báyìí. Kódà ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké ló ti sọ wípé àwọn ṣetán o láti fìyà jẹ arábìnrin yìí fún ìwà bí àti ìwà ìbìkítà eléyìí tó wù sí ọmọdébìnrin yìí.
Ààbò ò dájú lórí àwọn ọmọ lọ́wọ́ àwọn òbí wọn mọ́, kódà lọ́wọ́ alágbàtọ́. Ààbò gan ò fi bẹ́ẹ̀ dájú lọ́wọ́ àwọn alágbàtọ́ ọmọ mọ́. A sì ní wípé àwọn ọmọ lọ́jọ́ ọ̀la, leaders of tomorrow, leaders of tomorrow tí wọ́n ń gbé ṣòwò àbí leaders of tomorrow tí wọ́n ń tógi ìdáná sí abẹ́ rẹ̀ láì ṣàdògán. Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi. Fún ìròyìn síwájú sí i àti àwọn ìtàn àdáyébá, ẹ má gbàgbé láti máa subscribe, tẹ notification bell, ẹ máa tẹ̀lé wa lórí ìkànnì Olómiọgbọ́n TV.